Ṣéjọba yìí fẹ́ẹ́ máa fàyè ní wá lára lóòótọ́ ni? Báwo níjọba Buhari ó ṣe ronú lásìkò yìí páwọn fẹ́ẹ́ fọwọ́ kówó epo mọ́tò lásìkò yìí? Eléyìí ò dáa o. Ó ti pẹ́ tá a ti ń sọ ọ́, ìjọba yìí ò fẹ́ràn mẹ̀kúnnù. Ọlọ́run nìkan ló mọ ohun tá a ṣe fún wọn látìgbà tí kòfíìdì ti dé, tí wàhálà ti bá gbogbo ayé. Kò síjọba orílẹ̀-èdè àgbáyé kan tí ò wọ́nà láti tàwọn èèyàn ẹ̀ lára. Gbogbo ìjọba ayé ló ń wá dẹ̀ra fáwọn èèyàn wọn, àfijọba Nàìjíríà nìkan. Fúnjọba tó bá fẹ́ràn aráàlú, àsìkò yìí kọ́ níjọba kan ó máa gbówó lórí ọjà tàbáwọn tó bá jẹ́ tìjọba. Ìjọba tí ò fowó kówó oṣù àwọn èèyàn, tó ń fowó kówó ọjà táwọn èèyàn yìí ń rà, irú ìjọba bí ò wá dẹ̀ra fẹ́nìkankan. Kí la kúkú ṣe báyìí o? Ohun kan tí ó máa ya gbogbo ayé lẹ́nu ni pé nígbà tí Buhari fẹ́ gbàjọba Nàìjíríà, ọ̀kan nínú ohun tó jẹ́ káwọn èèyàn rọ́ jáde dìbò fún un ni pé ó lóun mọ wàhálà àti ìṣòro tó ń báwọn ọmọ Nàìjíríà ń di epo mọ́tò. Lọ́gán tóun bá sì ti wọlé lòun yóò yanjú ìṣòro náà fún wọn. Kò sì sí májíìkì tàbí idán kankan nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo ẹni tó lọ́gbọ́n díẹ̀ lórí ló mọ ohun tó ń fa wàhálà fún wa nídìí ọ̀rọ̀ epo bẹntiróòlù. Nàìjíríà ló lepo rọ̀bì, nínú ilẹ̀ ni wọ́n ti ń wà á jáde. Tí wọ́n bá wà á jáde, tí wọ́n bá fọ̀ ọ́ tán, kò sóhun tí ò pè sára ẹ̀ tán. Nínú ẹ̀ ni wọ́n ti máa répo bẹntiróòlù, nínú ẹ̀ ni wọ́n ti ń rí gáàsì, nínú ẹ̀ ni wọ́n ti ń yọ kẹrosíìnì àtàwọn ohun tó kù gbogbo. Iṣẹ́ kan ṣoṣo tó wà nídìí ẹ̀ láti ṣe ni ká ní máṣíìnì tí ó máa fepo náà. Tí máṣíìnì bá ti wà tó ń fepo yìí, ìrọ̀rùn ló bá dé. Àwọn ọmọ Nàìjíríà ò fẹ́ lè máa fi bẹntiróòlù, gáàsì àti kẹrosíìnì ṣanwọ́. Ṣùgbọ́n láti bí 40 ọdún sẹ́yìn tí wọ́n ti ṣàwọn iléeṣẹ́ tó ń fepo sí Nàìjíríà, àwọn ìjọba tí wọ́n dé ò ṣe tuntun mọ́. Bó tilẹ̀ jẹ́ páyé ti dẹrùn débìí pé owó kéékèèké ni wọn yóò fi ṣe wọ́n báyìí. Nígbà tí Buhari ń bọ̀, ohun tó wí náà rèé pé òun ó máa ṣe iléeṣẹ́ ìfọpo kọ̀ọ̀kan láàrin ọdún kọ̀ọ̀kan. Àǹfààní tó wà nídìí èyí pọ̀, nítorí bíjọba bá níléeṣẹ́ ìfọpo tó tó, wọn ò ní máa ṣẹ̀ṣẹ̀ gbépo tí wọ́n ń ṣe ní Nàìjíríà lọ sókè òkun láti fọ̀. Bí wọ́n bá fọ̀ ọ́ tán, káwọn kan tún ṣẹ̀ṣẹ̀ lọ sọ́hùn lọ rà á wálé kí wọ́n wáá máa tà á lówó gegere fáwọn ọmọ Nàìjíríà. Ṣé bóun tó ń fọ̀wọ́n gógó epo bẹntiróòlù àti kẹrosíìnì pẹ̀lú gáàsì nìyẹn? Kàkà kíjọba Nàìjíríà wàá wọ́gbọ́n láti ṣàwọn iléeṣẹ́ ìfọpo tó pọ̀, kódà kó jẹ́ wọn yóò yáwó ni, pálapàla kan tí kò kàn wọ́n lọ́wọ́ tí ó sì yẹ kó kàn wọ́n lẹ́sẹ̀ wọn ó máa bá kiri. Kàkà kíjọba Buhari fowó wa dá iléeṣẹ́ ìfọpo sílẹ̀, wọ́n láwọn ó ṣọ̀nà rélùwéè láti ilẹ̀ yìí lọ sí Nìjéè, àwọn ó sì máa gbépo Nàìjíríà lọ síbẹ̀ láti fọ̀. Bó bá ṣe pé èèyàn kan ló ṣe léyìí, wọn ò ní tọ̀hún ò ní làákàyè kankan ni. Ṣùgbọ́n èyí tíjọba yìí ṣe yìí náà kò jọ pé ìjọba aláròjinlẹ̀ ni, ìjọba pàtọ́rọ́dà náínù, ìjọba tí ó fẹgbẹ̀rún náírà ṣòwò tí ó pọ̀gọ́rùn-ún náírà péré, ìjọba tí ò lójútì kan. Ọ̀rọ̀ náà ò ní bíyànjú bó bá jẹ́ Buhari ò fúnra ẹ̀ kéde pé òun mọ̀ṣòro tó ń kojú wa, òun sì ń bọ̀ láti wá ṣàtúnṣe sí i ni. Ṣùgbọ́n kò ṣàtúnṣe sí i, kàkà kó ṣàtúnṣe sí i, ìnira ló tún ń dákun. Nígbà tí wọ́n bá tún fowó kówó epo báyìí, owó mọ́tò wíwọ̀ kiri yóò di gọbọi sí i, owó ọjà rírà ó lọ sókè lálá nígbà tó jẹ́ mọ́tò làwọn oníṣòwò fi kọjá wọn. Bẹ́ẹ̀ lohun gbogbo ó sì di rúdurùdu. Owó ìranù, owó ẹ̀gbin tíjọba láwọn fẹ́ fáwọn èèyàn kan nítorí páwọn fẹ́ fowó kówó epo bẹntiróòlù, owó náà ò ní ju ohun tẹ́lòmíì tàbí ìdílé mi ò ná láàrin ọjọ́ kan sí méjì lọ. Nígbà náà nìyà tí ò lẹ́gbẹ́ ò jẹ wọ́n, ebi tí kò sì ṣeé pamọ́ra ó pa wọ́n. Ó ti hàn dáadáa páṣìṣe gbáà làwọn ọmọ Nàìjíríà ṣe láti dìbò fún Buhari. Ṣùgbọ́n kò wáá yẹ kí bàbá náà àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba túbọ̀ máa dẹrù wúwo báyìí lé mẹ̀kúnnù lórí. Eléyìí ò dáa o, Ọlọ́run ọba ò sì fẹ́ bẹ́ẹ̀ pàápàá. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.